Àáfàá Sule gbé ìyáálé ilé lọ sọ́tẹ́ẹ̀lì ló bá kú síbẹ̀. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 19 oṣù kọkànlá ọdún yìí ni alámòójútó òtẹ́ẹ̀lì kan lágbègbè Ìgbogbo, Ìkòròdú nípìnlẹ̀ Èkó rí òkú obìnrin kan, arábìnrin Muinat, tó jẹ́ ọ̀kan lára àwọn oníbàárà wọn nínú òtẹ́ẹ̀lì tó ti ń ṣiṣẹ́ náà. Gẹ́gẹ́ bí agbẹnusọ ọlọ́pàá Èkó Benjamin Hundeyin ṣe sọ lásìkò tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún iléeṣẹ́ akọ̀ròyìnjọ ilé wa NAN lọ́jọ́ Ajé Monde ọjọ́ 21 oṣù kọkànlá yìí. Ó sọ pé máníjà ilé ìtura ọ̀hún ló lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí ní tẹ̀sán ọlọ́pàá Ìkòròdú. Ó lálàyé tí máníjà ṣe ni pé obìnrin tọ́jọ́ orí ẹ̀ kò ju ọdún 46 46 lọ ọ̀hún lòun àtolólùfẹ́ ẹ̀ tó pe ara ẹ̀ ní Àáfàá Sule jọ dé sọ́tẹ́ẹ̀lì àwọn pẹ̀lú ọ̀kadà ọkùnrin náà lọ́jọ́ Etí Friday. Àáfàá Sule tí kò sẹ́ni tó mọ ibi tó ti wá lòun pẹ̀lú olóògbé arábìnrin Muinat jọ gba yàrá sínú ilé ìtura àwọn. A gbọ́ pé àsìkò tí máníjà ń rìn káàkiri inú òtẹ́ẹ̀lì láti ṣàyẹ̀wò àyíká ibẹ̀ ní nǹkan bíi aago 6 àárọ̀ ọjọ́ kejì tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé lórí obìnrin náà tó sùn gbalaja sílẹ̀ láì mira mọ́, wọn ò sì rẹ́ni tó jọ Àáfàá Sule tí wọ́n jọ wá gba yàrá lọ́jọ́ Jímọ̀ mọ́. Ó ní kò sí àpá tàbí ojú ọgbẹ́ kankan lára òkú olóògbé. Àáfàá Sule pàápàá sì ti dàwátì, àfi ọ̀kadà bàjáàjì ẹ̀ tó fi sílẹ̀ láyìíká ilé ìtura ọ̀hún làwọn rí. Nígbà táwọn ọlọ́pàá débẹ̀ tí wọ́n rókùú arábìnrin náà, nǹkan funfun bíi itọ́ ló ń jáde nínú ihò imú ẹ̀ méjèèjì. Lẹ́yìn tí wọ́n ya fọ́tò òkú rẹ̀ àti gbogbo àyíká ibẹ̀ tán ni wọ́n gbé e lọ sílé ìgbókùúpamọ́sí nílé ìwòsàn ìjọba tó wà ní Kòròdú fún àyẹ̀wò irú ikú tó pa á. Hundeyin fi kún un pé gbogbo ọ̀nà lálámòójútó òtẹ́ẹ̀lì náà fi ń ran àwọn agbófinró lọ́wọ́ lórí ìwádìí, bẹ́ẹ̀ ni ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti wá Àáfàá Sule tó sá lọ kàn kí wọ́n sì fi páńpẹ́ òfin gbé e. Ó ní lọ́gán tọ́wọ́ àwọn bá ti bá a làwọn máa taari ẹjọ́ náà sí abala tó ń rí sí ẹ̀sùn ìpànìyàn lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń wádìí ìwà ọ̀daràn SCID ní Pàǹtí, Yábà nípìnlẹ̀ Èkó fún ìwádìí lẹ́kùn-ún-rẹ́rẹ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.